Gbajúgbajà aríran ilẹ̀ Ìgbò ní táwọn kan tiẹ̀ tó máa ń pè ní wòlíì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, yan ààrẹ àná olóògbé Muhammadu Buhari, ìyún ẹni ọ̀wọ̀ Rẹ́fúrẹ́ǹdì Ejike Mbaka, ìyún Reverend Father Ejike Mbaka. Ó mà ti tú àṣírí ńlá, ó ti ju òkú ọ̀rọ̀, ó ti ju àṣírí tuntun síta lórí rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyún bórílẹ̀‐èdè Nàìjíríà bó ṣe dà lásìkò yìí tí ìfẹ̀míṣòfò àti ìjínigbé tó di tọ́rọ́ fọ́nká, tí ọkùnrin náà tí ó sì ti jẹ́ kó di mọ̀ wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó ní ọwọ́ àwọn alágbára kan lórílẹ̀‐èdè Nàìjíríà nínú láti ti fi ba ayé ààrẹ Bọ́lá Ahmed Tinubu, láti fi ba ayé ẹ̀, láti fi bà á jẹ́ ni. Ẹ rántí pé bí wọ́n bá ń sọ ọ̀kan pàtàkì láwọn àwọn aríran àti wòlíì lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá ní ilẹ̀ Ìgbò tó jẹ́ pé àwọn èèyàn wọn kì í fi ọ̀rọ̀ ẹ̀ ṣeré, òun náà òun ni Reverend Father Mbaka, ìyẹn ẹni ọ̀wọ̀ Mbaka tó jẹ́ alákòóso ìjọ Kátólíìkì náà, èyí tí wọ́n ń pè ní Adoration Ground Ministry tí ó wà ní ìpínlẹ̀ Enugu, tó sì jẹ́ pé àsìkò tí òkìkí bàbá náà tàn ìní àsìkò tí ètò ìdìbò ààrẹ ọdún 2015 bọ̀, tó kéde àtìlẹ́yìn fún olóògbé Muhammadu Buhari, tó sì kọ̀yìn sí ọ̀mọ̀wé Goodluck Jonathan tó wà nípò ààrẹ táàrin wọn jọ gún régé, tí wọ́n tún fẹ́ jọ ara wọn pẹ̀lú èdè àti ẹ̀yà nítorí ìjọ àti Ìgbò ni wọ́n. Ṣùgbọ́n bó ṣe lọ kọ̀yìn sí Jonathan tó ṣàtìlẹ́yìn fún Buhari ló jẹ́ kí àwọn kan tiẹ̀ máa pè ní wòlíì Buhari, èèyàn wípé òun ni wòlíì fún Buhari, tí Buhari náà tí ò sì kì í fi ń ṣe eré rárá. Kódà a gbọ́ pé ọ̀pọ̀ gbà nínú àti Buhari náà máa ń ríra ni wọ́n sì jọ máa ń sọ ọ̀rọ̀. Ṣá ò pẹ̀lú ètò ìdìbò ààrẹ ọdún 2027 bó ṣe ń súnmọ́lé, táwọn olóṣèlú tó ti ń sáré kiri, tí gbogbo ètò ìdìbò abẹ́lé tó sì ti parí pátápátá báyìí, níṣe ìní Reverend Mbaka inú máa tú àṣírí ní ọ̀sẹ̀ tí a wà nínú èyí nípa n táwọn alágbára tó fẹ́ ṣe fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bàbá náà jẹ́ kó di mọ̀ pé gbogbo ìjínigbé àti ìfẹ̀míṣòfò tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, ó ní ọwọ́ àwọn alágbára kan tí wọ́n lẹ́nu púpọ̀ ó ló lọ́wọ́ wọn nínú. Ó náà sì fẹ́ fi dá ẹ̀rú mọ́ Tinubu lójú ni, tí yóò fi dàbí pé àwọn aráàlú wọn yóò dìde gbógun tì í, wípé agbára ẹ̀ kò fẹ́ gbé ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Reverend Mbaka wá jẹ́ kó di mọ̀ pé gbogbo eléyìí, ó ní tí wọ́n ń pè ní sàkámàjẹ́, èèyàn ẹ̀rọ ìlú ń jẹ́ bẹ́ẹ̀, nítorí pé kò sí òótọ́ nínú pé Tinubu ò kójú òṣùwọ̀n fún ètò ààbò. Ó ní bí wọ́n ṣe lé ọ̀mọ̀wé Goodluck Jonathan ìní wọ́n fẹ́ lé Tinubu náà, àti pé gbogbo ọ̀nà tí wọ́n gbà lo ìjínigbé àti ìfẹ̀míṣòfò tó fi lé Tinubu iná fi lé ló jẹ́ kí wọ́n tẹra mọ́ jíjí àwọn èèyàn, pàápàá àwọn akẹ́kọ̀ọ́ ní ló jẹ́ ká tẹra mọ́ jíjí wọn gbé lásìkò yìí.